To Jesus. Are we live right now? Hallelujah. Happy birthday to you, sir, Mr. Shogorenikeji Abiona. Daddy, I celebrate you, sir. I pray that the Lord will continue to uphold you. I pray from glory to glory. I celebrate you on this special day, which is your birthday. Because mo more, mo dẹ̀ dúpẹ́ oore. Daddy, wherever you are, I want you to worship the name of the Lord. I want you to lift up your voice to Him. Ẹ kí wípé ó ṣe é. Ẹ kí lórí ayé rẹ̀. Ẹ kí wípé ó ṣe é. Ọmọ ọlọ́jọ́ ìbí dúpẹ́ fún. Kì í wípé ó ṣe é. Ọlọ́jọ́ ìbí dúpẹ́ oore. Ẹ kí wípé ó ṣe é. Ọlọ́jọ́ ìbí dúpẹ́ oore. Ẹ kí wípé ó ṣe é. Ọlọ́jọ́ ìbí dúpẹ́ oore. Ṣògorẹ́nìkejì, ẹ kí wípé ó ṣe é. Ọlọ́jọ́ ìbí dúpẹ́ oore. Nítorí pé báyé ti fẹ́ fún ẹ̀kọ́ lórí. Ṣògorẹ́nìkejì, ó wá yìn ọ́ lógo. Ọlọ́jọ́ ìbí ló dúpẹ́ o. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Ọlọ́jọ́ ìbí ló gbóhùn ọpẹ́ sókè. Ó kí ọ wípé ó ṣe fún àánú àti oore ọ̀fẹ́ ńlá. Èmi Adéjọkẹ́, mo wá bá ọ lọ́jọ́ ìbí òní, mo wá bá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o. Àwa kí wípé ó ṣe é o, ẹ o, a kí wípé ó ṣe é o. Báyé ti fẹ́ fún ẹ̀kọ́ lórí. Ọlọ́jọ́ ìbí, ó wá yìn ọ́ lógo. Ó yá dúpẹ́ fún bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Wípé ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba. Ọlọ́jọ́ ìbí, Hosanna yẹ. Ṣògorẹ́nìkejì ló ń dúpẹ́, ó ṣé o bàbá. Ó ní fún dídá tó dá mi sí, mo mú ọpẹ́ mi wá o. Fún wa láyé mi tòní, ọpẹ́ yẹ orúkọ rẹ̀. Hosanna yẹ ọ́, ẹ ṣé o Fún àlàáfíà tó fi jíǹkẹ́ mi, mo mú ọpẹ́ mi wá o.
bàbá.
Lórí ọmọ, lórí aya, mo gbé igbá ọpẹ́ mi wá. Hosanna yẹ ọ́. Ọlọ́jọ́ ìbí, ẹ ṣé o. Lónìí ẹ bá mi kì í, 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 ẹ bá mi kí ẹni àgbà ọjọ́, ẹ bá mi kẹ́ni tó jókòó sórí ìtẹ́ o, ẹ bá mi kẹ́ni táyé àtọ̀run ń bọ̀. Ọlọ́jọ́ ìbí, ẹ bá mi kì í, ẹ bá mi kì í. Ọlọ́jọ́ ìbí ló ní ká bá òun kì í, ká bá òun kì í. Ó ní ká bá òun kì í, ká bá òun kì í. Ká bá òun kí ẹni àgbà ọjọ́. Ká bá òun kẹ́ni tó jókòó sórí ìtẹ́ o. Ká bá òun kẹ́ni táyé àtọ̀run ń bọ̀ o. Ẹ bá mi kì í, ẹ
bá mi kì í.
Ó ní fúnbi tí mo dé lónìí, ẹ bá mi kí. Ó ní mo wá tẹ̀yìn wá, àánú ló gbé mi lọ́wọ́ dání dépò tí mo dé lọ́jọ́ òní o. Ó ní ká gbóhùn ọpẹ́ sókè sí ẹlẹ́ẹ̀dá ọ̀run òun ayé, ọba tó pa ẹ́ mọ́ tó dá ọ sí dọjọ́ òní.
Òun máa lọ pẹ́ yẹ, òun nìyí tọ́ sí, òun ló kó yẹ. Ọlọ́jọ́ ìbí dúpẹ́. Ó ní ká bá òun kì í, ká bá òun kì í. Ó ní ká kí ẹni tó jókòó sórí ìtẹ́ ńlá. Ẹni tó jókòó sọ́run tó wá fún ayé ṣàpótí tìṣẹ́, ó ní ká bá òun kì í. Èmi Adéjọkẹ́, mo gbóhùn ọpẹ́ sókè lórí ayé Ṣògorẹ́níkejì. Mo wá bá kì í, mo wá bá kì í. Tẹnumọ́, ẹ bá mi kì í, ẹ bá mi kì í. Ọlọ́jọ́ ìbí tẹnumọ́, ẹ bá mi kì í, ẹ bá mi kì í. Ẹ bá mi kí ẹni àgbà ọjọ́. Ẹ bá mi kẹ́ni tó jókòó sórí ìtẹ́ o. Ẹ bá mi kẹ́ni táyé àtọ̀run ń bọ̀ Ṣògorẹ́níkejì. Ẹ bá mi kì í, ẹ bá mi kì í. Mo dúpẹ́, mo rí àánú gbà. Ọlọ́jọ́ ìbí ló ń dúpẹ́. Ẹ ṣé, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ní èmi yóò ṣàánú fẹ́ni tẹ́mi yóò ṣàánú fún. Ó ní kì í ṣe fẹ́ni tó fẹ́, kì í ṣe fẹ́ni tó ń sáré, bí kò ṣe Ọlọ́run tó ń ṣàánú. Àánú ló fi yàn ẹ́, Ṣògorẹ́níkejì. Àánú ló gbé ọ débi tó dé. Àánú ló mú ọ lọ́wọ́ dání tó bá ẹ rìnrìn àjò ayé. Mo ní kó dúpẹ́ oore, Ṣògorẹ́níkejì. Mo ní kó dúpẹ́ oore. Mo dúpẹ́, mo rí àánú gbà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo mọ rírì rẹ̀, torí náà ni mo ṣe ń yọ̀. Ṣògorẹ́níkejì ló sọ bẹ́ẹ̀. Mo mọ rírì rẹ̀, torí náà ni mo ṣe ń jó. Ó ní tẹ́wọ́n tẹ́wọ́n Ọlọ́run, tẹ́wọ́n gbà yín mi, ọba mi olóore. Tẹ́wọ́n gbà yín mi, tẹ́wọ́n gbà yín mi, Ọlọ́run ọba mi olóore. Mo mọ rírì rẹ o, mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń yọ̀. Òun lọ lọ́jọ́ ìbí fi ń yọ̀ lọ́jọ́ tòní. Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń jó. Tẹ́wọ́n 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 gbà yín mi, Ọlọ́run o, ọba mi olóore. Tẹ́wọ́n gbà yín mi o, tẹ́wọ́n gbà yín mi, ọba mi olóore. Àní iwájú aṣẹ́gun lọ, Ṣògorẹ́níkejì. Iwájú aṣẹ́gun lọ. Máa gbọ́, nítorí ìwọ gbẹ́kẹ̀rẹ́ lé Jésù. Ìwọ ju aṣẹ́gun lọ. Ṣògo máa gbọ́, ìwọ ju aṣẹ́gun lọ. Ní gbogbo ìgbà lọ́jọ́kọ́jọ́, ìwọ ju aṣẹ́gun lọ. Nítorí ìwọ gbẹ́kẹ̀rẹ́ lé Jésù. Ẹ ò, ìwọ ju aṣẹ́gun lọ. Tún sọ wípé elétò tó mètò ayé mi ò ṣeun. Tẹnumọ́, olùlànà tó lànà fún ayé mi. Gbéga o, mo gbé ọ̀gá torí ò dáṣẹ́ dúró. Ẹ ò, elétò tó mètò ayé mi ò ṣeun. Sọ wípé ìwọ tí o mètò ohun tó tọ́ fún ayé ẹni. Ẹ̀tọ́ wà nínú ètò èyí tí o ṣe fún mi. Ọlọ́run ọba o, létò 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 ló ń ṣètò ayé mi o. Mo gbé ọ̀gá torí ò dáṣẹ́ dúró. Fún bí tó bá yẹ mi dé àti inú ọkọ̀ tó mú mi lọ. Ọlọ́jọ́ ìbí ló ń dúpẹ́. Elétò ó ṣeun, olùtọ́nà mi ó ṣeun. Pariwo wípé elétò ó ṣe, elétò tó mètò ayé mi ó ṣeun.
Ṣògorẹ́níkejì ló ń dúpẹ́ oore. Olùlànà tó lànà fún ayé mi. Jọ̀ọ́ bá mi gbéga o.
Mo gbé ọ̀gá torí ò dáṣẹ́ dúró.
Torí ò máa dáṣẹ́ dúró rí. Elétò tó mètò.
Ayé mi ò ṣeun.
Ṣògorẹ́níkejì máa gbọ́n àwọn àgbélébù tó ti gbé fún ọjọ́ pípẹ́, fún oṣù pípẹ́, àmọ́ tó wá di ijó fún ẹ. Ọmọ lọ́jọ́ ìbí, ṣó ń dúpẹ́ fún oore ńláńlá tọ́lọ́run ṣe nínú ayé rẹ? Tó bá wẹ̀yìn wò láti ibi tó ti mú ẹ bọ̀, tó wo ibi tó dé lónìí, wàá rí wípé àánú ni. Àgbélébù tí wá ti jó ẹ o, àgbélébù tí wá ti jó, àgbélébù tí ti jó. Ṣògorẹ́níkejì, àgbélébù tí ti jó. Àní wọ́n mọ̀ pé àgbélébù lè wá ti jó. Ṣògorẹ́níkejì ló sọ bẹ́ẹ̀, mi ò mọ̀ pé àgbélébù lè wá ti jó. Ó sọ wípé àgbélébù tí mo gbé pẹ̀lú ìkẹdùn ẹ ò, nígbà tí mo gbé dé Calvary ló bá dijó. Ló bá sọ wípé èrò wá wo ijó àgbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe ń jó. Ṣó ń jíjó àgbélébù níbi tó wà yẹn lọ́wọ́lọ́wọ́? Bá a fẹ́ lọ jíjó àgbélébù. Ọmọ lọ́jọ́ ìbí máa gbọ́n, nítorí wípé àgbélébù ti di jó. Ìjó àgbélébù ló fẹ́ jó níbi tó wà yẹn. Mi ò mọ̀ pé àgbélébù lè wá di jó. Mi ò mọ̀ pé àgbélébù lè wá di jó. Àgbélébù tí mo gbé pẹ̀lú ìkẹtùn. Ẹ ò, ìgbà tí mo gbé dé Calvary ló bá dijó. Èrò wá wo ijó àgbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe ń jó. Mi ò mọ̀ sẹ́ o, mi ò mọ̀ pé àgbélébù lè wá dijó. Ẹ ò, mi ò mọ̀ pé àgbélébù lè wá dijó. Àgbélébù tí mo gbé pẹ̀lú ìkẹlù. Ṣògo ló sọ bẹ́ẹ̀, nígbà tí mo gbé dé Calvary ló bá dijó. Ẹ èrò wá wo ijó àgbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe ń jó. Ọlọ́jọ́ ìbí dúpẹ́ oore, oore látinú oyún wá títí tí ọmọ ìrákòrò títí tó fi wá dàgbà lágbà. Ó tọpẹ́, ó tún jọ pẹ́ lọ. Aláàánú kò ṣe ní òun ló ṣọ́ ẹ nínú kẹ̀kọ́ àwọn pẹ́yẹpẹ́yẹ o. Ṣògo rẹ́ni kejì máa gbọ́n. Lórí aya, lórí ọmọ, ìyẹn Elédùmarè ọba o. Ó dáná wàá sọ wípé látọjọ́ tí mo ti rí ẹ ò mẹ́ o, mẹ́ o, mi ò ríru Ọlọ́run ẹ̀. Ọlọ́jọ́ ìbí mẹ́ o, ẹ o, látọjọ́ o,
Látọjọ́ tí mo ti
ọlọ́jọ́ ìbí ló dúpẹ́ mẹ́ o, ẹ mẹ́ o,
mi ò ríru Ọlọ́run èyí rí.
Ẹ o,
Mẹ́ o, mẹ́ o.
Máa gbọ́ ọba tó gbọ́mọ méjì sínú ẹnìkan ṣoṣo. Aboyún jẹ́ gbígbóná, ó tún jẹ́ tútù. Kò débi tó mọ̀ ń gbé, aboyún bímọ láyọ̀. Ọlọ́run ìwọ ni, Ọlọ́run ìwọ ni. Ó gbádé sórí ọba, ọba ṣàṣejù, ó fomi bọ́bà lọ. Alánà fànà, olóde òfòdí, ọlọ́lá ọ̀fọlá ọlọ́jọ́ gbogbo, ọ̀fọ̀jọ́ gbogbo. Kábíyèsí, àrògùn máa ṣojo, ìwọ náà ni kò máa sẹ́lómìíràn mọ́. Ẹ ò jẹ́jẹ́jẹ́ o, Jèhófà o. Látọjọ́ sọ̀rọ̀,
Látọjọ́ tí mo ti
ọlọ́jọ́ ìbí Jó mọ́lẹ̀. Oore ìpamọ́ ńkọ́, ṣó jíjó ẹ̀? Oore ìpèsè ńkọ́, jíjó ọpẹ́, jó sọ́tún kó jó sósì kó jó síwájú kó jó sẹ́yìn. Yeah. Sọ̀rọ̀. Ọlọ́jọ́ ìbí ló sọ pé ìgbà mo ṣubú lọ́jọ́ sí tí wọ́n lé dídé, tí ìbànújẹ́ gorí ọkàn mi, Ọlọ́run ló pè mí wá ságbó ayọ̀. Olúwa ṣeun, ó fèrè síṣẹ́ mi. Ọba tí ṣoore fún ní láì wo bẹ̀, mo wá ìyọ́ ọlọ́jọ́ ìbí wọn ló ṣoore fẹ́ni tí ò mọ̀ yìí, mo gbóṣùbà fún ọ. Ó sọ pé ọba tó ṣoore, tó ṣoore, ó ṣoore fáwa tí ò mọ̀ yìí rárá. Ọba tó ṣoṣo tó ṣoore, ó màmá ṣoore láì screenshot rárá. Ìwọ mà ló ṣoore fún ṣògo rẹ ní kejì o. Òṣòre ọjọ́ ìbí ó ń bẹ láyé láyé o. Ọba tó ṣoore fún ní láì wọ́ bẹ̀ o. Àwa ìyọ́ o lórí ṣògo rẹ ní kejì
Ọba tó ṣoore fún ní láì mọ̀ bẹ́ẹ̀.
Ẹ o, mo wá ìyọ́ o,
Bàbá, ìwọ ló ṣoore fẹ́ni tí ò mọ̀ yìí. Mo gbóṣùbà fún ọ, bàbá.
Ìjọ ọpẹ́ dà. Ṣóun rọra fẹsọ̀ jó ọlọ́jọ́ ìbí. Tún sọ pé òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, òṣùbà rere, Ọlọ́run mo gbé ọ̀gá o, òṣùbà rere o,
Òṣùbà rere, òṣùbà rere.
Ọlọ́jọ́ ìbí ló sọ bẹ́ẹ̀.
Òṣùbà rere, òṣùbà rere.
Ẹ́ẹ̀,
Òṣùbà rere, òṣùbà rere.
Ọlọ́jọ́ ìbí o.
Mo gbé ọ̀gá o.
Máa gbọ́, ògo rẹ̀ borí ayé àtọ̀run Ọlọ́run mi. Ṣògo ló sọ bẹ́ẹ̀, ìmọ̀ rẹ̀ ju òye ènìyàn lọ o. Ee, ta la bá fi ọwé Ọlọ́run o? Ta ló lè bá ọ̀dọ́ gbọ́ olórí ọ̀fẹ́? Èló ni mo gbé fún ọ fún gbogbo rẹ̀ tó ti ṣe? Mélòó ni wọ́n kà nínú àánú rẹ̀? Ìrìn rẹ̀ dùn mọ́ mi ní gbogbo ìgbà tí bá ti ń kọrin. Ee, ògo rẹ̀ gbé ọkàn mi. Bá kọrin ṣé mi ẹlẹ́lẹ́lẹ́ sí pàtó mi. Bẹ́ẹ̀ lọ́kàn mi mí ẹlẹ́lẹ́ sí yọ Ọlọ́run. Ọba olóore ọ̀fẹ́ ńlá. Ẹ ò, ọba dání má gbàgbé ẹni o. Òṣùbà rere, òṣùbà ṣògo rẹ̀ ní kẹ́jì ló ń dúpẹ́. Òṣùbà rere,
Òṣùbà rere.
Ọlọ́jọ́ ìbí ló dúpẹ́.
Òṣùbà rere, òṣùbà rere. Mo gbé ọ̀gá.
Tí wọ́n sọ wípé máa gbọ́ ìwọ ni o. Ẹ ò,
Ọlọ́run ìwọ.
Ọlọ́jọ́ ìbí ló dúpẹ́.
Ìwọ ni o. Ọlọ́run ìwọ ni.
Torí ìwọ lọ́lọ́run tó ṣẹ̀rù dọ̀bà. Ìwọ lọ́lọ́run tó gbé ní lékè ọ̀tá. Ẹni táyé ti gbàgbé á máa dògo. Àádọ́kan àgbáyé tí gbogbo ayé ń wá.
Mọ̀ wípé ẹ ò ẹni bá mo rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ṣògo rẹ́ni kejì ló sọ bẹ́ẹ̀. Ẹni bá mo rẹ́ Jésù Ẹni bá mo rẹ́ rẹ̀, ẹni bá mo rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
kó bá mi.
Kó bá ẹ gbéga. Ẹni bá mo rẹ́ rẹ̀ kó bá ẹ gbéga. Ẹ bá wá yìn Olúwa, hallelujah.
Ẹni bá mo rẹ́ Jésù kó bá mi gbéga.
Ọlọ́jọ́ ìbí ṣojíjọ́ pẹ́. Ó ní kí tẹnumọ́ wípé máa gbọ́. Onídùúró mi ẹ ṣeun o. Onídùúró mi ẹ ṣeun o. Nítorí pé bó jẹ́ nìyàn ló dúró Bó jẹ́ nìyàn ló dúró.
ni wọ́n ti máa. Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti sá.
Wọ́n ti jápa. Bó jẹ́ nìyàn ló dúró ni Jésù onídùúró mi ẹ ṣeun.
wọ́n ti máa ṣe.
Sọ̀rọ̀. Ẹ onídùúró mi ẹ ṣeun púpọ̀. Onídùúró mi ẹ ṣeun púpọ̀. Látẹ̀yìnwá, ó dúró fún mi, ó fi mí sílẹ̀. Jésù onídùúró mi ẹ ṣeun púpọ̀. Ṣògo ló sọ pé bó jẹ́ nìyàn ló dúró wọ́n ti máa sọ̀rọ̀
ni wọ́n ti máa Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Wọ́n ti sá lọ.
Bó jẹ́ nìyàn ló dúró ni wọ́n ti máa ṣeré mọ́. Onídùúró mi ẹ ṣeun.
Ó wá sọ pé bó ṣe jà fún mi mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣáá ni mò ń rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní Ṣògo rẹ̀ ní kejì ló ń dúpẹ́ bó ṣe jà fún mi.
forúkọ.
Mi ò mọ̀ rárá, ìmọ̀lára rẹ̀ ṣáá.
Ni mò
Ó dúpẹ́ oore ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ẹ ò ìyìn ògo ní forúkọ rẹ̀. Ṣé ti ṣe tán? Ṣé ti ṣe tán dádì? Ṣé ti ṣe tán? Ìjọ wọn pẹ́ dàkọ́ mọ́.
You ready to be right now? Step into the ring.
Gbé sókè. Ayé má ti mọ̀ ọ́, kò ṣe é gbé pamọ́, gbogbo ayé ló ti mọ̀. Ẹ ò polóore mi ni ṣògo rẹ̀ ní kejì. Ayé má ti mọ̀, kò ṣe é gbé pamọ́, gbogbo ayé ló ti mọ̀. Olóore mi ni. Gbọ́ ẹbí máa ti mọ̀ ọ́, kò dẹ̀ ṣe é gbé pamọ́ rárá, gbogbo ayé ló ti mọ̀ ọ́. Ẹ ò olóore rẹ ni ayé máa ti mọ̀ ọ́.
Ayé má ti mọ̀, kò ṣe é gbé pamọ́.
Kò ṣe é gbé pamọ́, ayé ló ti mọ̀. Wá sọ wípé ẹ ṣeun tẹ́ ò padà o, ẹ ṣeun tẹ́ ò padà, ẹ ṣeun tẹ́ ò padà o, lẹ́yìn mi bá ọlọ́jọ́ ìbí ló dúpẹ́. Ẹ ṣeun tẹ́ ò padà,
Ẹ ṣeun tẹ́ ò padà.
Ẹ ṣeun tẹ́ ò padà o, lẹ́yìn mi bàbá. Ó ní ẹ ṣeun tẹ́ ò padà rí rárá, ẹ ṣeun tẹ́ ò padà. Lórí ọmọ ẹ ṣọ́ mi o, ẹ má ṣe o bàbá. Ó nítorí pé àyà òdòkun mọ́ òun lórí, ọmọ òdẹ̀dòkun mọ́ ẹ lọ́wọ́ o. Ọlọ́run ò padà lẹ́yìn rẹ̀ rí. Ṣó o lè dúpẹ́ o, ṣó o lè dúpẹ́? Tẹnu mọ́ wípé
Ẹ ṣeun tẹ́ ò padà.
Ọlọ́jọ́ ìbí dúpẹ́.
Ẹ ṣeun tẹ́ ò padà.
Ṣògo rẹ̀ ní kejì.
Ẹ ṣeun.
Ń gbé inú rẹ̀ ayérayé. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ẹ ò ayérayé. Èmi iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò máa yìn ọ́. Ìwọ iṣẹ́ ọwọ́ rẹ̀ ayérayé o. Nínú ayé yìí o. Ayérayé sẹ́.
Ayérayé.
Ẹni tí ayé
gbẹ̀nu rẹ̀.
Ayérayé.
Ayérayé. Ọlọ́run mẹ́ta lọ́kan. Ayérayé. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ó máa yíyọ.
Ee.
Ayérayé o. Nínú ayé yìí.
Máa gbọ́, máa gbọ́, kí ló gbé fọlọ́run sẹ́?
Kí ló gbé fọlọ́run?
Ṣògo rẹ̀ ní kejì máa gbọ́, kí ló gbé fọlọ́run sẹ́?
Kí ló gbé fọlọ́run?
Kí ló gbé fọlọ́run?
Kí ló gbé fọlọ́run?
Kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá?
Kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá?
Ṣògo rẹ̀ ní kejì, kí ló gbé fọlọ́run tó wá fi dá ẹ lọ́lá? Kí ló gbé fọlọ́run
tó fi dá ẹ lọ́lá?
Ó yẹ tẹnu mọ́ wípé máa gbọ́ ṣòṣe Indomie fọlọ́run. Ṣòṣe Indomie fọlọ́run. Ṣòṣe Indomie fọlọ́run. Ṣòṣe Indomie fọlọ́run. Ṣòjíjọ́ ọpẹ́. Kí ló gbé fọlọ́run? Ee, mo ní tó fi dá ẹ lọ́lá. Kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá? Ó dáná sọ pé ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó yá tẹnu mọ́.
Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ́, ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ nínú ọ̀la ńláńlá.
Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yé.
Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ọmọ. Ọlọ́run àgbáyé, ó fògo fún ọ bàbá yé.
Ìwọ lọ́ba
ṣẹ̀dá.
Ó fògo fún ọ.
Ó ní Ọlọ́run àgbáyé, mo fògo fún ọ bàbá.
Ìwọ lọ́ba ṣẹ̀dá. Mo fògo fún ọ.
Even before I pray, Jehovah Nissi answer you.
Òbẹ́tukú, ìyàtọ̀ ní fọ́ mi.
Máa gbọ́, máa gbọ́, kò tó gbàdúrà rárá. Lọ́lọ́run ọba ti dá ẹ lóhùn sẹ́ o, Tòbẹ́chukwu ẹ o.
Ìyàtọ̀ ní fọ́ mi.
Tòbẹ́chukwu, Tòbẹ́chukwu, Tòbẹ́chukwu ẹ.
Tòbẹ́tukú,
Ee,
Tòbẹ́tukú,
ọlọ́jọ́ ìbí ló dúpẹ́.
Tòbẹ́tukú, ìyàtọ̀ ní fọ́ mi.
Ó sọ pé a ò rí rí, mi ò gbọ́ rí. Irú yín ò sí. Àkàwé yín ṣọ̀wọ́n, ṣògo rẹ̀ ní kejì.
Ẹ̀ka fíò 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 fíò.
Ṣògo ló dúpẹ́ gíga yìí o.
Kò lákàwé.
Ó
Ọlọ́run, ẹ ti tóbi tó.
Ọlọ́jọ́ ìbí dúpẹ́.
Ẹ tóbi. Olúwa.
Ó ní òkè ńlá ńlá.
Òkè ńlá ńlá.
Gbogbo ọmọ ọkọ̀ tó ń dúpẹ́.
Òkè wẹ́wẹ́.
Ìjì líle.
Ìjì líle. Kò lè dúró níwájú rẹ̀.
Ó ní Ọlọ́run wọ̀.
Ọlọ́run, ẹ ti tóbi tó.
Ẹ
Ẹ tóbi. Olúwa.
Ṣojíjó ọpẹ́. Ló tún sọ wípé give me chance oh, I want to praise my God oh.
Give me chance, oh, I want to praise my God.
Ọlọ́jọ́ ìbí ló ní ká fóun láyé. Ó ní give me chance oh, I want to praise my God oh.
Give me chance, oh, I want to praise my God.
Ó ní clear the road oh, I want to praise my God oh.
Give me chance, oh, I want to praise my God.
Ó sọ pé no be say I dey craze, na God I dey praise oh.
No be say I dey craze,
Na God I dey praise oh. Ó sọ̀rọ̀ wípé no be say I dey craze, na my God I dey praise oh.
No be say I dey craze, na God I dey praise, oh.
Na God I dey praise oh.
Na God I dey praise, oh.
Na my God I dey praise oh.
Na God I dey praise, oh.
Na my God I dey praise oh.
Na God I dey praise, oh.
Hey, mo fẹ́ máa gbóhùn rẹ̀ bọ̀ mí.
Bí mo ṣe gbàdúrà nígbà gbogbo Mo fẹ́ máa gbóhùn rẹ̀.
yẹn. Ẹ ò.
Bí mo ṣe gbàdúrà.
Ọlọ́jọ́ ìbí ló sọ bẹ́ẹ̀. Mo fẹ́ máa gbóhùn rẹ̀ bọ̀ mí. Bí mo ṣe ń gbàdúrà nígbà gbogbo yẹn.
Mo fẹ́ máa gbóhùn rẹ̀. Bí mo ṣe gbàdúrà.
Èmi fẹ́ máa gbóhùn rẹ̀ nígbà gbogbo láyé mi. Ọlọ́run mo bẹ̀bẹ̀ yé o.
Mo fẹ́ máa gbóhùn rẹ̀. Ọlọ́run, bí mo ṣe ń gbàdúrà.
Èmi fẹ́ máa gbóhùn rẹ̀ ni mo ṣe ń gbàdúrà lójoojúmọ́ yé o.
Mo fẹ́ máa gbóhùn rẹ̀.
Ọlọ́jọ́ ìbí ló sọ bẹ́ẹ̀.
Bí mo ṣe ń gbàdúrà.
Ọlọ́jọ́ ìbí ló dúpẹ́. Ló bá tún sọ pé wípé àbákùnrin
Ọ̀tọ̀ onídọ̀lá.
Mo tún lè
Jòjòjò kò lè lọ.
Orí Olúwa ṣe ó
Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Kásẹ̀kì rẹ̀ Ọlọ́run mi tó lọ́kọ́. Oore rẹ̀ mà ti pọ̀ ju ọpẹ́ mi lọ. Ọpẹ́ ò ká pa oore tó ṣe fún. Ẹ kọrin yé.
Ẹ kọrin yé. Ẹ jẹ́ ká kọrin Jèhófà. Ẹ jẹ́ ká kọrin ká tún yọ̀.
Ọlọ́jọ́ ìbí ló dúpẹ́.
Ẹ kọrin yé. Ẹ jẹ́ ká kọrin Jèhófà. Ẹ jẹ́ ká kọrin ká tún yọ̀.
Ó ní mo bá kọrin àtònídọ̀lá. Mo tún lè jojojojojojo kó rẹ̀ lọ. Oore Olúwa ṣe ó mà ti pọ̀jù bẹ́ẹ̀ lọ. Dáńsẹ̀kì rẹ̀ Ọlọ́run mi tó lógo. Oore rẹ̀ mà
ti pọ̀ ju ọpẹ́ mi lọ.
Ọpẹ́ ò ká pa oore tó ṣe mọ́. Ó yá tẹnu mọ́.
Ẹ kọrin yé. Ẹ jẹ́ ká kọrin Jèhófà. Ẹ jẹ́ ká kọrin ká tún yọ̀.
Ẹ kọrin, ẹ kọrin, ẹ o.
Ẹ kọrin yé. Ẹ bá máa kọrin Jèhófà. Ẹ jẹ́ ká kọrin ká tún ṣọpẹ́.
Ṣògo rẹ̀ ní kejì máa gbọ́. Àràgbé láyé. Àwọn kò fi ọmọ rà á gbé. Ẹ ò, àràgbé láyé. Ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀
bó tí wọ́n ṣe rà á gbé.
Máa gbọ́ bó ṣe láyé gbé tó. Ayé gbé wọn lọ ìyẹn nínú ayé mi. Ẹ ò, Ọlọ́jọ́ ìbí ló dúpẹ́
Asọ̀rọ̀ máa tà sí.
Yeah. Ó ń bọ́ṣọ ìyá lọ́rùn mi, ó fún wọn ní dísáínà Jésù Kristi ó máa ṣe é.
Aládé wúrà ní orí báyẹn, àsọ̀rọ̀ máa tà sí.
Ọlọ́jọ́ ìbí. Ọlọ́jọ́ ìbí máa jọ ẹ̀. Ọlọ́jọ́ ìbí máa jọ ẹ̀. Máa gbọ́ máa gbọ́, òní lọ́jọ́ ayọ̀ rẹ̀
Lọ́jọ́ ìbí máa jọ.
Ògo rẹ̀ ní kejì máa gbọ́, máa jọ ẹ̀. Ọlọ́jọ́ ìbí máa jọ ẹ̀. Ẹ ò,
Òní lọ́jọ́ ayọ̀ rẹ̀ lọ́jọ́ ìbí máa jọ.
Ṣé wọ́n lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jọ? Ṣé lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jọ? Ṣé lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jọ? Ṣé lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jọ? Ó dáná, mo ní kò pọ́n jìgìjìgì jíjọ Jésù. Pọ́n jìgìjìgì jíjọ Jésù. Ṣé lè sọ tí mú kẹ́ jíjọ Jésù o? Ọlọ́jọ́ ìbí máa jọ ẹ́. Ṣé wọ́n lè sọ tí mú kẹ́ jíjọ Jésù? Ṣọlẹ̀ jíjù wọn pé kó bá wọn bá. Wọ́n bá tó pa ẹ́ mọ́ o. Ọlọ́jọ́ ìbí máa jọ ẹ́. Ẹnu mọ́, ọlọ́pẹ́ máa jọ ẹ́. Ọlọ́jọ́ ìbí máa jọ ẹ́. Ẹ ò.
Òní lọ́jọ́ ayọ̀ rẹ̀ lọ́jọ́ ìbí máa jọ.
Ó tún sọ wípé máa gbọ́, I can carry my body. Ẹ ò. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
I can carry my body.
Ọlọ́jọ́ ìbí ló sọ bẹ́ẹ̀. Ṣògo rẹ̀ ní kejì ló dúpẹ́.
I can carry my body.
Ó ní I can carry my body.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ee,
I can carry my body. Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ṣògo rẹ̀ ní kejì ló jíjó ọpẹ́ o. Dádì yẹn máa gbọ́ ẹ o. Bó ṣe má ṣe nìyẹn.
Ó ṣe má ṣe nìyẹn.
Ó má ṣẹ̀rù lọ́wọ́. Ó má ṣẹ̀rù lọ́wọ́. Bọ́dá ni wáyé ṣe má ṣe nìyẹn.
Ó ṣe má ṣe nìyẹn. Ó má ṣẹ̀rù lọ́ba. Ó má ṣẹ̀rù lọ́ba.
Ó ní
Wọ́n ní kò sáyè lókè. Ó wáyé fún mi lókè. Ó gbọ́dọ̀ falẹ̀ mi. Ìyanu lorúkọ rẹ̀. Wọ́n ní kò sáyè lókè. Ó wáyé fún mi lókè. Ó gbọ́dọ̀ falẹ̀ mi. Ìyanu lorúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyè lókè o, ó wáyè fún ẹ lókè. Ògo fọ́lẹ̀ rẹ̀, ìyanu lorúkọ bàbá.
Wọ́n ní kò sáyè lókè. Ó wáyé fún mi lókè. Ó gbọ́dọ̀ falẹ̀ mi. Ìyanu lorúkọ
Wọ́n sọ wípé ìwọ ló bá wọn bá Ẹlẹ́dùmarè o. Ìwọ ló bá wọn bá ẹlẹ́rù ní o.
Olúwa, Olúwa ẹ tóbi lọ́ba o.
Olúwa ẹ o.
Olúwa, Olúwa ẹ tóbi lọ́ba o.
Wọ́n sọ wípé Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa fi iṣẹ́ ọwọ́ ọlọ́jọ́ ìbí sọ̀rọ̀ Ọlọ́run bàbá
Jídé,
Èmi máa
lọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run náà ti dọ̀tí.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣèyanu.
Èmi táyé rìrì tọ́lọ́run ò jẹ́ kó. Ó yẹ tó mú bàbá.
Ó yẹ kó jọ fún bàbá.
Ó yẹ tó mú bàbá.
Ee, ó yẹ kó jọ fún bàbá.
Ó yẹ tó fún bàbá.
Ìwọ táyé mi mímí tọ́lọ́run ò jẹ́ kó wọ́.
Ó yẹ tó mú.
Àní ìwọ táyé mi mímí tọ́lọ́run ò jẹ́ kó wọ́ yẹ o.
Ó yẹ tó mú bàbá.
Bàbá ọ̀tá lọ́gọ̀ mi àní wọ́n fẹ́ paná kan àtìrà wọn. Ọpẹ́lọpẹ́ bàbá lókè.
Tó ṣọ́ ẹ lílọ bíbọ̀ ẹ̀dá láyé ọwọ́ rẹ̀ ló wà o. Jíjẹ mímu gbogbo ènìyàn bàbá ló pèsè o. Ohun gbogbo tó dá sí ló yege, àwọn fìyìn fọ́bà rere tó mú wa pègede. Kòwó ta ṣe dédé àwọn ọmọ rẹ̀ dédé, ojú tó ta yegede, ọmọ Ọlọ́run ti ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ má ṣe o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ṣògo rẹ́ni kejì ló sọ bẹ́ẹ̀. Ó ní àná mi sọ̀rọ̀. Ó sọ bí tí mo ti bọ̀ sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ẹ̀yin ni bàbá o, ẹ̀yin ni olùdáyé. Ẹ̀yin ni alámọ̀ tó mọ̀ mí, ẹlẹ́dàá mi. Pípé nínú ọ̀la o, títọ́ nínú ògo, àtiwájú ogun là ń lọ, akẹ́yìn ogun là ń bọ̀ o. Kìnìún ńlá, ẹ̀yà Júdà, olójú jẹ́ ń bọ́ orí, ọlọ́wọ́ jẹ́ ń bọ́ ṣe, ẹlẹ́nu jẹ́ ń bọ́ sọ, àpáta ìgbàlà mi, kábíyèsí rẹ̀ bàbá. Alẹ́ yìí ni bàbá ò tójú bàbá, iná inú àpáta tómi ò lè pa, ọwọ́ tó fa gígé dárí ya, ohun tó mú àgọ́ àgọ́ yìí bí rírú nínú omi òkun dídákẹ́jẹ́ lómi ọ̀sán jẹ́jẹ́jẹ́jẹ́. Ẹ̀yin ni bàbá o tójú, ó yá tẹnu mọ́ yìí ni bàbá tó tó bàbá o, ẹ̀yin ni bàbá, ẹ̀yin ni bàbá o, ẹ̀yin ni bàbá o. Ọlọ́jọ́ ìbí ṣóńdúpẹ́. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ọlọ́jọ́ ìbí ṣọlẹ̀ jíjọ́ ọpẹ́. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ó yá yìí o, ìbùn iṣẹ́ ìyanu tí ó ti bí yọ. Ẹ ò, ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó ti jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì mímọ́, ẹ̀yin áńgẹ́lì mímọ́, lùdùrà. Kí gbogbo yín júbà tẹ́wọ̀ ojú rẹ̀. Ní gbogbo ọjọ́bọ̀ rẹ̀, ayé tí lọ. Ṣògo rẹ̀ ní kejì ló wí pé iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Òun iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Yóò fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ó ní bó ṣe ń jà fún mi mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣá ni mò ń rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ rẹ̀. Ọba aláàánú Elédùmarè. Ọlọ́run tó yọ wá nínú ewu ayé. Kò sọ́ba lẹ́yìn rẹ̀ láyé àti lọ́run o. Ìyìn ògo ní forúkọ rẹ̀ o. Bó ṣe ń jà fún mi mi ò mọ̀. Ìmọ̀lára rẹ̀ ṣá ni mò ń rí. Ọba tó jà fún mi ní kọ̀kọ̀. Ìyìn ògo ní forúkọ. Ó ní láti inú oyún títí dọ̀mọ́ ọwọ́. Gbà mo wà lọ́mọwọ́, àwọn ọ̀tá gbà wípé ikú ò pa mí. Ọlọ́jọ́ ìbí ló dúpẹ́. Mo rákòrò délé olódì àwọn tí ò fẹ́ wáyé rárá. Bàbá oṣó mi, oore rẹ̀ yìí ò làkàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀, ó ṣọ́ mi o. Títí mo fi wá dàgbàlagbà. Nígbà tí mo rọ́ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí pé.
Sọ bẹ́ẹ̀. Nígbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá bàbá o. Nígbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá, mo rí pé ọ̀gá. Ó tún sọ wípé ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kí èèwọ̀ ayé fò mí dá. Ìyà tó jẹ mí, ó jẹ́ kó jẹ mí gbé o bàbá ò ṣeun. Ṣògo rẹ́ni kejì, àpọ̀mọ̀ máa wẹ̀yìn wò, olùṣègùn fún ni Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró, ènìyàn ò lè ṣe yí o àfiwọ́. Ó ní ó gbé mi sókè gogoro, òṣùbà rere ó bàbá. Èyí ni mo fi ṣèṣirò títí ọgbọ́n orí mi ò mo dúpẹ́ tèmi o. Bó o bá ṣe lẹ́yìn ta ló lè mú ọ sí? Ṣògo rẹ́ni kejì ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wọṣọ jáde nílé tó kú sí gbòòrò. Jésù ò jẹ́ káyé mú àwọn ènìyàn lọ sí ibi ibojì mi. Ẹ ò jẹ́ káyé mú àwọn ènìyàn lọ sí ibi sàárè mi. Nítorí jíjáde àti wíwọlé mi, ọwọ́ rẹ̀ ló wà. Olúwa, Olúwa, Olúwa. Ó ní má jọba lọ Olúwa, má jọba lọ Olúwa. Ọlọ́jọ́ ìbí ló sọ bẹ́ẹ̀. Má jọba lọ Olúwa, má jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ó ní ìjọba rẹ̀ dùn mọ́ mi yẹ o. Má jọba lọ Olúwa. Ó ní bí o ṣe ń ṣe fún mi, ó dùn mọ́ mi yéye o. Má jọba lọ Olúwa. Ó ní bí o ṣe ń pa mí mọ́ yìí dùn mọ́ mi yéye o. Má jọba lọ. Ó ní nínú iṣẹ́ mi, nínú ilé mi, ó dùn mọ́ mi yéye o. Bó ṣe ń ṣe Ọlọ́run, má jọba lọ Olúwa. Happy birthday to you, sir. God bless you. I remain your humble daughter, Ajoke Praise. Continue to flourish in God. And I pray that the Lord will continue to strengthen you, More enablement.
Amen. Amen.
Continue to flourish in all ramifications of life.
Amen.
God bless you. See you next year, sir. We are going to celebrate you next year for another birthday. Nítorí pé Ọlọ́run á dá yín sí lágbára Ọlọ́run. God bless you. Thank you all for watching us. God bless you. We love you all. Stay tuned always. We'll keep giving you back to back online. God bless you. Stay blessed.